Mo kí yín, ẹ tún kú àmójúbà àkọ́tún ètò bó ṣe ń lọ lórí Kí la rí gbọ́. Akú òjò wẹ́líwẹ́lí eléyìí tó ń rọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Táíwò Àtọ́lágbé lórúkọ mi. Ẹ ti mọ̀ pé lórí ètò yìí, àwọn ọ̀rọ̀ tó ń lọ nílé amúlùúdùn àtàwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan eléyìí tó yẹ ká gbọ́ láyìíká náà la máa mú wá fún yín, àti tó sílẹ̀ fún yín bàbí lónìí gẹ́gẹ́ bí ìṣe wa. Ẹ máa bá wa ká lọ. Àwọn olólùfẹ́, ọ̀rẹ́ àti àwọn alábàáṣiṣẹ́ papọ̀ Mìídé Fúnmi Martins Abiodun ti bẹ̀rẹ̀ sí kí ní ìkí oríire fún àyájọ́ ọjọ́ ìbí 2022.
Yes, come on. Ó ṣe, ó ṣe, ó ṣe, ó ṣe, ó káàbọ̀, káàbọ̀, ó ṣe, ó ṣe.
Níbi ọmọ òṣèré tíátà eléyìí tí ó ti dolóògbé ní Fúnmi Martins, eléyìí tí gbogbo èèyàn mọ̀ sí Olúmídé Martins Abiodun, ṣe ń ṣe àyájọ́ ọjọ́ ìbí ọdún 2022 tí ó pé ọmọ ọdún 42 lọ́dún yìí ni àwọn ọ̀rẹ́, olólùfẹ́ àti àwọn alábàáṣiṣẹ́ papọ̀ ti bẹ̀rẹ̀ sí fi àdúrà ránṣẹ́ sí i fún ọjọ́ ìbí tọdún yìí. Lára ohun tí wọ́n là kalẹ̀ fún náà ni ọjọ́ ìbí àìròtẹ́lẹ̀ kan eléyìí tí wọ́n ṣe ní ìdákọ́ńkọ́ fún un pẹ̀lú ọkọ rẹ̀ àti àwọn akẹgbẹ́ rẹ̀ kan bíi Kẹ́mi Akórèdé àti Adéníyì Johnson. Èyí ni bí ó ṣe lọ lára ọmọ lọ́jọ́ ìbí pẹ̀lú ọjọ́ ìbí àìròtẹ́lẹ̀ eléyìí tí wọ́n jù sí lójijì. Ìmúníkà ọkọ olóògbé Osinachi ní ìfẹ́ ìkọ̀kọ̀.
Ikemo, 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 Ikemo.
Lórí awuyewuye tí ó ń lọ lọ́wọ́ lórí àwọn ohun tí ó rọ̀ mọ́ ikú olórin ẹ̀mí arábìnrin Joy Osinachi Nwachukwu, àrígbámú ìròyìn mìíràn tuntun fojú hàn wípé ọkọ olóògbé Osinachi, olùṣọ́-àgùntàn Peter Nwachukwu, ní ìyàwó ìkọ̀kọ̀ eléyìí tí kò fojú hàn sí olóògbé náà kí ó tó papòdà. Kò sí ẹni tí ó lè sọ bóyá irú ìbáṣepọ̀ tí wà láàrin ìyàwó ìkọ̀kọ̀ ọ̀hún àti Nwachukwu ṣe rí, bóyá onítọ̀hún wà láyé tàbí láàyè rẹ̀ pẹ̀lú nǹkan tó ń lọ láàrin wọn míì. Ọ̀rọ̀ ìkọ̀kọ̀ yìí fojú hàn nígbà tí ọ̀kan lára àwọn ọmọ olóògbé jẹ́rìí sí wípé tipẹ́tipẹ́ ni òun ti rí àkójọpọ̀ fọ́tò kan ní inú yàrá bàbá òun, bí ó tẹ̀ jẹ́ wípé àmì ara sọ ìyá òun, ṣùgbọ́n olóògbé náà kò rí àrígbámú kankan, àti wípé òun mọ̀ọ́mọ̀ panumọ́ kí wàhálà má tún pọ̀ sí nínú ilé nígbà tí òun kó àkójọpọ̀ fọ́tò náà nínú yàrá bàbá wọn ní ọjọ́ tí ó gbàgbé láti ti ilẹ̀kùn nígbà tó ń jáde. Ọ̀pọ̀lọpọ̀ ohun ìkọ̀kọ̀ nípa ọ̀gbẹ́ni yìí ni ó ti ń fojú hàn jáde báyìí, bí ó tẹ̀ jẹ́ wípé olùṣọ́ àgùntàn ni wọ́n pe ọ̀gbẹ́ni Nwachukwu. Àwọn tí ó ti ṣalábàápàdé rẹ̀ látẹ̀yìnwá kò sọ ọ̀rọ̀ ire kankan nípa rẹ̀. Ọjọ́rú ọ̀sẹ̀ yìí ni ìrètí wà wípé wọ́n ó fi àbọ̀ ohun tí ó ṣekú pa olóògbé olórin ẹ̀mí náà léde láti ọ̀dọ̀ àwọn akọ́ṣẹ́mọṣẹ́ ìṣègùn.
Macha, macha, you are the God of power.
Àwa tá a jẹ́ olórin ẹ̀mí gẹ́gẹ́ bí obìnrin tí ó papòdà yìí, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ kí á tẹ́tí, kí á má bàa sọ àwọn ọ̀rọ̀ eléyìí tí kò yẹ ká sọ nípa ohun tó ń ṣẹlẹ̀ tó ń fò káàkiri lórí ayélujára, kí ìdájọ́ òdodo àti ìwádìí tí wọ́n ń ṣe lọ́wọ́ kó lè so èso rere. Ààrẹ ẹgbẹ́ FOGMAN ló sọ bẹ́ẹ̀.
Something about the name. Something about the name Jesus. Oh, yes, oh.
Ààrẹ ẹgbẹ́ FOGMAN, ìyẹn ẹ̀ka àwọn akọrin ẹ̀mí kan nílẹ̀ yìí, ti rọ gbogbo ọmọ ẹgbẹ́ láti dẹ́kun àti máa fèsì sí ohun tó ń lọ lórí ìpapòdà ẹni wọn ní gbangba, pàápàá lórí ayélujára, títí tí ìwádìí wọn ó fi parí lórí ohun tó ṣokùnfà ikú arábìnrin yìí àti gbogbo ohun tí ó ti kojú, eléyìí tí ó fi mọ́ àbájáde àyẹ̀wò àwọn elétò ìlera. Alàgbà Ìkíyè sọ nínú àtẹ̀jáde tí ó fi síta wípé ohun tó dára láti ṣe ni èyí. Ó ní kí gbogbo ọmọ ẹgbẹ́ sá fún ìdánwò àti máa sọ̀rọ̀ lórí àhesọ tí ó kàn ń fò káàkiri, kí èyí má bàa bẹ́gi dínà ọ̀nà láti rí ìdí òótọ́ ìdí ìṣẹ̀lẹ̀ náà.
Abụkwa m ọkụ na-erere, ọkụ na-ere, ọkụ na-erere, ya bụ aha m. Ọkụ na-erere.
Iléeṣẹ́ ọlọ́pàá nílẹ̀ yìí ti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ẹgbẹ́ òṣèré kan nílẹ̀ yìí lójúnà àti gbé iṣẹ́ wọn lárugẹ lọ́nà tó tọ́ àti bó ṣe yẹ. Olú iléeṣẹ́ ọlọ́pàá Force Headquarters nílùú Àbújá ní ìpàdé náà ti wáyé lójúnà àti jíròrò lórí àwọn ọ̀rọ̀ tí ó ṣe kókó tí ó ṣe pàtàkì nípa àwọn ẹ̀ka gbòógì níléeṣẹ́ ọlọ́pàá bíi ẹ̀ka ọ̀tẹlẹ̀múyẹ́ àti ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìlú. Ìjókòó náà tún jíròrò lórí ọ̀nà àti ṣiṣẹ́ papọ̀ lójúnà àti ṣe àtúnṣe lórí ojú tí àwọn ènìyàn fi ń wo iṣẹ́ ọlọ́pàá nílẹ̀ yìí nípa ṣíṣe àgbéjáde iléeṣẹ́ náà àti àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ náà ní ọ̀nà tó dáa, yálà àwọn tí wọ́n ń ṣe fíìmù àti àwọn tí wọ́n ń ṣe eré akọ́nilọ́gbọ́n kéékèèké skit. Ààrẹ ẹgbẹ́ Guild ọ̀hún, ìyẹn Actors Guild of Nigeria, Emeka Rollas, ẹni tí ó wà níbi ìpàdé náà pẹ̀lú àwọn olùdámọ̀ràn fún ẹgbẹ́ náà lórí iṣẹ́ ológun, ọlọ́pàá àti àwọn ẹ̀ka mìíràn tó ń rí sí ọ̀rọ̀ ààbò nílẹ̀ yìí, Ọ̀gbẹ́ni Steve Ebo, dúpẹ́ lọ́wọ́ àwọn aṣáájú iléeṣẹ́ ọlọ́pàá lásìkò yìí fún àǹfààní àti iṣẹ́ papọ̀ lójúnà àti ṣe ìgbélárugẹ àti láti fikùnlukù lórí ọ̀nà láti mú ìlọsíwájú bá agbo amúlùúdùn àti iléeṣẹ́ ọlọ́pàá lápapọ̀. Bẹ́ẹ̀ ni iléeṣẹ́ ọlọ́pàá náà fi ìgbáradì wọn hàn àti ìfọwọ́sowọ́pọ̀ láti jọ máa ní àjọṣepọ̀ pẹ̀lú wọn. Bẹ́ẹ̀ ni wọ́n tún sọ ọ́ mọ̀ wípé àwọn tí ń gbé ètò kalẹ̀ láti tètè máa bọwọ́ lu àwọn nǹkan tí wọ́n bá nílò bíi aṣọ iṣẹ́ àti àwọn nǹkan èlò ọlọ́pàá míì nígbà tí wọ́n bá nílò rẹ̀ fún iṣẹ́ tí wọ́n fẹ́ gbé jáde kí ó sì lè kún ojú òṣùwọ̀n. Kò ní jù báyìí lónìí lórí ètò bó ṣe ń lọ lórí Kí la rí gbọ́. Ẹ̀tún máa padà nígbà mígbà tá a tún máa mú àwọn ọ̀rọ̀ ìlọ́kọ̀ òjọ̀kan nílẹ̀ wa àti nílẹ̀ agboolé amúlùdùn wá fún yín. Táíwò Àtọ́lágbé lórúkọ mi. Ẹ má yí kúrò ní ìkànnì Kí la rí gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, ẹ yẹ̀ wá wò lórí ayélujára lórí Kí la rí gbọ́ TV kákàkiri kí ẹ bá wa sọ ohun tí ẹ fẹ́ ká ṣe fún yín. Táíwò Àtọ́lágbé lórúkọ mi. Ó dìgbà.
Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàntagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kílárígbọ́ Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyè lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kílárígbọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kílárígbọ́ Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára. Kílárígbọ́ Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.